Elédùmarè ọba ògóògó, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba Afẹ́nifẹ́re, ọba àjò àpè agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gùn, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbàrà àdúgbò kan ti fi ọmọ ẹ̀nú ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyàmọ̀ òṣòmọ̀gà, àwọn alátọ́jọ́ pàtẹ́jọ́ kan ti fún jòróòró, àwọn ọ̀sálà sólò sólò sálà, àwọn tẹ́wẹ̀ ní omi sálà sólò, òjijì fìrí ọ̀dẹ́sápò yaró àrọ̀gìdìgbà sákò yóò gùn oníbàtẹ́ pèlèmọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní ìbàlọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Láàlú ògiri kò dọwọ́ rẹ lónìí o, èṣù láàlú abamba òfẹ́ bàtà kùjó bàmùbàmù, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀ onímí sunmí láàárọ̀ yìí sùn fún ẹbọ rántí jẹ́lá tó pa èṣù mọ́ ṣe mí ọmọ ẹlòmíì ní ọlọ́ṣẹ́. Ìbà rẹ o láàlú ògiri òkò. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ lónìí, alápò kàtó da alápò rebékò ló bá júbà ilẹ̀, ilẹ̀ ó lanu, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ní ilẹ̀ mọ́ gbọ́, àbátálágẹmọ bá dá lórí ilẹ̀ lọ́sà òkè ó gbà. Bẹ́ẹ̀ ni lórí gbogbo tá a bá sọ lónìí àrò rọ̀ mọ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ayé àwa tá à ń gbọ́ ètò yìí àtàwọn olùṣètò àtolùgbọ́ ètò, ayé wa ò ní dàrú. Àní ná katakata tó máa rí mi ná, ojú ò ní tiwa oníbi gbogbo. Àti jẹ, àti mu, àti ná, àti lò kò ní ní ẹnì kọ̀ọ̀kan wa lára o. Ọ̀rọ̀ wa ò ní dàrú o. Ìka tá a fi bá wa ṣe ètò yìí, àkàndò ò ní mú ẹ ní fọwọ́ náà gbọ́mọ sí lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó dá ayé òun ọ̀run, ọba tó nìkápọ̀ ọlá, alágbára lórí ohun gbogbo. Àdó àwọn ọmọ gbà gbogbo ibi tá a rokun oore sí àti ibi tá a rò sí náà ní rere làdó àwọn ti gbà lẹ́nìí, tá a dúpẹ́, tá a jò fáyọ̀ lágbára Èdùà. Kí ló gbé wa wá lórí ìkànnì ilé ní ni pé kí ló ní Barrister kan ní ó ní ẹ fura, ilẹ̀ Yorùbá ẹ fura. Orin Barrister ni mi ò mọrin yẹn kọ dáadáa, ṣùgbọ́n mo rántí pé ibi kan wà tí Barrister ti ní ká fura. Bí àṣà máa bàbá wa náà ni wọn ò ní pánsá fura, pánsá jáná, àjà fura, àjà jìn, tó nílé bá kọ̀ tí ò fura, olè ó kò, olè ó kò, àwọn apanilẹ́kúnjayé wọn ó kó lẹ́rù. Bẹ́ẹ̀ ni tí tèmi lónìí nínú ètò yìí, mo fẹ́ kí ẹni tí bá máa gbọ́ ọ̀rọ̀ kó gbọ́. Mo fẹ́ káwọn ọ̀mọ̀ràn kí wọ́n lọ mọ̀ tá bá ní nǹkan kan, nǹkan tí ń kàn lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá, ká má sàsùnpìyè. Ẹ mọ̀ pa ti gbára wa mọ̀ràn, a ti pàkíyèsí ara wa láìmọye ìgbà lórí ètò, a ti pàṣàmọ̀, a ti sọ oríṣiríṣi àyálò èdè láti fi lára wa lọ́yẹ̀ lórí bílù ti rí. A sì fẹ́ káwọn èèyàn kí wọ́n ṣàmúlò gbogbo tá a bá ti sọ fún wọn, wọn là fi ń sọ gbogbo gbà. Òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀, òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀, ọ̀rọ̀ ló burú jù ní gbogbo nǹkan. Ṣùgbọ́n wọ́n ní kó go tó mọ́ jàlú kan, nígbà tó gun ó jàlú kan, wọ́n lọ́rọ̀ ló ṣáájú. Ìgbà tó ogun ò ní padà ja ìlú yẹn mọ́, ọ̀rọ̀ náà ló tó ṣáájú. Ọ̀rọ̀ ó ṣe pàtàkì ní gbogbo nǹkan. Ṣe rí àwọn nǹkan kan ṣẹlẹ̀ tá à ń pàkíyèsí àwọn èèyàn wa tó wà níjọba. Mo sọ kíní kan fún yín jò ní, mo ní ìjọba tó wà ń ta yìí, ìjọba Yorùbá ni. Tẹ́ ẹ bá rí tífí, ṣe àwọn tó ń pè ní tífí, ẹ̀yà kan nínú àwọn ẹ̀yà orílẹ̀-èdè Nàìjíríà ni. Tẹ́ ẹ bá bí pé àwọn wo lórí ìjọba tó wà ń ta yìí, wọ́n ní já Yorùbá. Tẹ́ ẹ bá rí tápàtápà, ó ní ìjọba Yorùbá ni tó ń pè ní Nupe. Tẹ́ ẹ bá rí àwọn Haúsá, ìjọba wo ló wà ń ta? Wọ́n ní ìjọba Yorùbá ló wà ń ta. Bẹ́ẹ̀ rí Fúlàní, ìjọba Yorùbá wọn ò pè. Ṣùgbọ́n kíní kan wà tí ń jọ mí lójú, tí Yorùbá bá ń ṣèjọba lọ́wọ́, Kí ló dé tó jẹ́ pé Yorùbá ní máa jìyà rẹ̀ jù? Kí ló fà á tó jẹ́ pé àwa ni ìjọba náà kò ní í gbè nínú ìran tí ìjọba máa gbè? Tí Fúlàní bá ṣèjọba lọ́wọ́, ìjọba ó gbè wọ́n débi pé ẹ̀ẹ́rò pọ́n àná ní Nàìjíríà ni wọ́n mọ̀ ṣẹjà níyòdò káàkiri. Tó bá ṣe Yíbò ní bá ṣèjọba, bẹ́ẹ̀ náà ni ó rí. Ṣùgbọ́n jẹ́ kí ìjọba kan Yorùbá, Yorùbá dọlọ́mọ mọ́mọ́mọ́. Yorùbá ni ó pàrọwà fún Yorùbá ẹgbẹ́ pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, pé tẹnitẹni tàkísà tààtàn. Ṣùgbọ́n lónìí tí Yorùbá, ọwọ́ Yorùbá bá tẹ̀kú dàtán, lẹ́wàá máa rí wípé wọ́n mọ̀ wá pa á lásàbọ̀ pé ìgbẹ́ bá bá làdé ni ẹjọ́ dé, pé ẹ má jòjó ẹlẹ́yà dọ́dọ̀ mi. Ìjọba ò ní rójú àwọn ọmọ ìlú mọ́, kódà lágbólé ibi tán ti bí kò ní débẹ̀ mọ́ kí wọ́n pé ẹkú ojúmọ́ o, ẹkú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta. Ìjọba Yorùbá kódà yóò mọ tí ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn àwọn ọ̀ràn rẹ̀ ká. Kí ló dé títí Yorùbá rí bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn mi, ẹ pé ọ̀rọ̀ mi yìí ń pọ̀ jù pé kí n là hàn mí bí bàtà tí mo ké ló tù fẹ̀, màá là hàn yín. Ṣe rí ìjọba tí wọ́n ń tù lọ́wọ́ tẹ̀ ń wò yìí, ìjọba bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu, ìjọba Yorùbá ni. Expectation àwọn ọmọ Yorùbá nínú ètò ìṣèjọba yìí kìí ṣe láti tọrọ jẹ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, kìí ṣe torí àtọrọ jẹ, kìí dẹ̀ ṣe torí àtọrọ mu. Ó yẹ kẹ́ mọ Yorùbá dáadáa pé Yorùbá máa fẹ́ fi gbogbo nǹkan yan gàn. Yorùbá fẹ́ fakọyọ wípé ẹ̀yin náà wò ó pé ìgbà tí Yorùbá ṣèjọba, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní dáadáa ní dáadáa ní dáadáa, bá a ṣe máa ń rí kà láyé ìgbà bàbá Awólọ́wọ̀. Kì í ṣe pé Awólọ́wọ̀ náà háwọ́ fáráàlú, Awólọ́wọ̀ náà háwọ́ fáráàlú, kì í ṣe pé gbámọ̀lá lọ káwọn èèyàn mọ́lé pé ẹ máa jẹ́ àwa la wà ń jọba nígbà tí ń tukọ̀ Western Region. Ṣùgbọ́n enínú re àti wáre kò ní sàláì mọ́ wùwáre. Awólọ́wọ̀ ṣètò ìjọba bó ṣe yẹ kó lọ, dèní orúkọ rẹ̀ parẹ́ lẹ́nu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tí ò bá wá sí nínú region wa gan, wọ́n yin Awólọ́wọ̀ títí títí dọjọ́ kú ni. Wọ́n bá wa yin Awólọ́wọ̀ títí dọjọ́ kú ni. Haúsá yìn, bẹ́ẹ̀ ni Ìgbò yìn. Ṣùgbọ́n Yorùbá máa pa àṣàmọ̀ kan, wọ́n lọ dorí akáyín làkàrà bá tú epo. Bàbá Bọ́lá Ahmed Tinubu, kó tó di pé àwọn èèyàn pàtọ̀pọ̀ pé kó hó nílẹ̀ Yorùbá, wọ́n rí iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́. Iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́ ṣàfihàn òun lè kó fi tayọ nílẹ̀ aláwọ̀ dúdú nínú ètò ìṣèjọba. Tẹ́ bá wo ìjọba Èkó, tá bá dá rọ̀ standard, ẹni tí ò bá tí ì rí ìjọba rí, ará Èkó lè mọ yanra kí wọ́n máa sọ pé kìnìkan kìnìkan. Ọ̀rọ̀ tọ́ lẹ́nu ọmọ ìyá olè lọ̀rọ̀ àwọn ará Èkó. Tẹ́ ẹ bá lọ sí stéètì míì lẹ́ẹ̀mọ̀ pé tí wọ́n ṣe sẹ́kọ̀ọ́ iṣẹ́ láíláí ni. Ẹ lọ wò ó dáadáa, ẹ wo iṣẹ́ tí wọ́n ti bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe lẹ́kọ̀ọ́ àtàwọn foundation tí wọ́n lè mí ìfi ìjọba wọn o. Ẹ rí i pé dáadáa tẹ́kọ̀ọ́ ń rí lẹ́nìí. Mo wà ní General Hospital lánàá ní LASUTH tó jẹ́ ti ẹ̀ka ti Lagos State ti Teaching University. Mo wá rí àrísà pé tí gbogbo hospital bá rí báyìí, bó o ní ìgbésí ayé ọba ṣe rọrùn fáwọn èèyàn tó. Ètò ni wọ́n fi tó LASUTH, ètò.
Lagos State University Teaching Hospital, ẹ lọ wò ó, ètò ni wọ́n fi tó. Mo wá fi compare other states ní Nàìjíríà, mo fi compare kí ló kọ Lagos State University yìí, Lagos, kí ló pè LUTH àbí LUTH nídìí Àràbà. Tẹ́ ẹ bá débẹ̀, ojú ó gbà yín tì pé iṣẹ́ federal government rèé. Federal ò rí tẹ̀mí àwọn èèyàn rò bọ̀ ní Lagos State wọ́n rí ṣe. Ẹ lọ wo ètò, ẹ wá lọ sí other state, kẹ́ lọ wo general hospital wọn bóyá rí all over Nigeria, kẹ́ fi compare àti tèkó. Ẹ rí i pé kó ìgbà yín gbádùn wà ń bẹ̀ fún wọn, bó tiẹ̀ jẹ́ pé kò ì tó, ṣùgbọ́n nínú ibi tí èèyàn lè dó tó ti lè rí ọ̀run díẹ̀, Èkó yìí ni. Lórí ètò ààbò, Èkó ni. Ṣùgbọ́n kan wá bàjá bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́ níjọ́ tí wọ́n lọ sí federal, gbogbo apáta la pè wọ́n pé federal ò dàbí Èkó o. Èkó lẹ́ẹ̀ ti pe kọmíṣánná yín pé ọ̀gbẹ́ni ń báyìí ni mo fẹ́, tí mi bá dẹ̀ rí wàhálà ni. Kò rí bẹ́ẹ̀ ní federal. Tẹ́ ẹ bá fún ọmọ Ìgbò ní position pé kó handle ní federal, yóò máa rí bí entitlement ràn òun. Tẹ́ ẹ bá rántí pé wọ́n fún obìnrin kan ní kinní nígbà yẹn, ìmọ̀ position tán fún gbà yẹn, nígbà tí contract iṣẹ́ jáde fáwọn èèyàn gbó láti orí A dé Z, àwọn tó contract iṣẹ́ fún Ìgbò gbogbo wọn. Kò rí bẹ́ẹ̀ federal. Àdẹ̀pẹ́ bàbá ìjókòó àsọ fún ẹ̀yin tẹ́ ẹ ní ìtẹ́sà ti lọ ẹlẹ́ẹ̀kejì, ẹ make sure pé ebi ò pa àwọn aráàlú. Ben Bruce wá wá sórí Arise TV, ìwọ̀n sọ̀rọ̀ yín pé ẹni tó ń mọ̀ pé ó lè deliver ní Nàìjíríà, pé Bọ́lá Tinubu ni. Ó ní tí kì í bá kàn ṣe ebi kọ̀ọ̀kan tí kàn pa àwọn èèyàn. Mọ́ wá rẹ́rìn-ín, ó pè é ní ebi kọ̀ọ̀kan nítorí pé ebi ò para rẹ̀ rí. Ibi tí bàbá ti ṣe mistake ní ayé tí mò ń sọ fáwọn followers wọn tí wọ́n believe, ebi ò ní panú kọ́rọ̀ mi ò wọ̀. Kì í ṣe ẹ̀yin nìkan lẹ fi pípa Nàìjíríà, kì í ṣe ẹ̀yin nìkan lẹ fi pa Nigerians, sorry. Látàyébáyé lebi tí ń pa Nigerians bọ̀ nínú ètò òṣèlú, ṣùgbọ́n àwọn èèyàn rọ́wọ́jà yín àti bẹ́ẹ̀ ṣe lákòyàwó pé ẹ̀ láhùn làwọn èèyàn ṣe ní bàbá yìí ò lè febi payà láéláé, torí àwọn èèyàn rà àwọn èèyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti bó ṣe máa ń rìnrìn àjò ayé ẹ̀ pé Tinubu ò lè febi pààyàn. Bàbá yìí tí wọ́n fi dìbò fún yín nù, bàbá Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹni tó bá rí fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ ti dọ́dọ̀ wọn, mo fẹ́ spẹ́ẹ̀lì kankan fún wọn lẹ́ni tí wọn ò mọ̀. Ebi ló jẹ́ àwọn èèyàn dìbò fún yín, pé wọ́n mọ̀ yín pé bí ò ní pa àwọn èèyàn láéláé. Tẹ́ ẹ bá rántí ọ̀rọ̀ kan tẹ́ ẹ lọ bá alájà kan sọ ní Ìlọrin, wọ́n gbé lọ́dọ̀ alájà yẹn báyìí. Alájà yẹn ṣàdá ọlọ́kàn òun ò balẹ̀ nígbà tẹ́ ń ṣe primary lọ́wọ́, òun sì nígbàgbọ́ pé mókè orí awọ nìyá yẹn wà tí ń ṣàdúà títí tó fi declare yín winner. Ẹ wá wá ìyá yẹn lọlé, ìyá yẹn wá ń sọ fún yín pé òun mọ mọ̀mọ́ yín rí, yín wá ń ṣàdúrà fún yín pé ṣùgbọ́n òun fẹ́ kẹ́ deliver, pé ẹ má jẹ́ kí ìrìn àjò yín rí ibi tàwọn aráabé. Sáwọn aráabé ò ṣe títì ni? Ṣé Buhari ò ṣe títì? Láyé Buhari alo iná láyé Buhari ju ayé yìí lọ. Títì tó dáa Buhari ṣe é. Kí Buhari ó tó wọ gọ́ọ̀mẹ̀ntì eléyìí ní ti ń ṣe títì bọ̀ látàyè kí ló ń pe orúkọ àwọn kí ní Abacha gbé lẹ́ngbà náà, Petroleum Trust Fund, PTF, PTDF, sorry. Látàyè yẹn ni Buhari ti ń ṣe títì fún Nàìjíríà. Ṣùgbọ́n kí ni wọ́n fi hate ìjọba Buhari? Òun lè bí Buhari gbé bọ́dà tì, síbẹ̀síbẹ̀ oúnjẹ ò sí nínú ìlú táwọn yóò jẹ. Ẹ fẹ́ force àwọn èèyàn padà sóko.
Ṣùgbọ́n ẹ fẹ́ fund wọn lówó tí wọ́n fi dáko. Sẹ́nu lásán wọ́n lọ fi dáko? Sẹ́kù àròjẹ nìkan làwọn èèyàn fẹ́ jẹ ni? Ẹ fẹ́ kí wọ́n ṣiṣẹ́ oko là, ẹ fẹ́ kí wọ́n ṣàròjẹ tí wọ́n kàn jẹ sẹ́nu wọn lásán. Ibi tẹ́ ẹ ti kọ́kọ́ ṣe mistake ilé ayé yín nìyẹn. Gbogbo ayé, gbogbo àwọn tó ṣiṣẹ́ fún yín nígbà yẹn dẹ̀ pariwo pé ah, tí nǹkan bá wọ́n bí nǹkan ṣe wọ́n yìí, tẹ́bi ń pa àwọn èèyàn lójoojúmọ́, ìjọba yín ó bàjẹ́ o. Ẹ gbà aspẹ̀lẹ̀ fún yín gbà náà lọ́hùn. Mo rí wípé ẹ believe nu ara yín gán pé kò sí tí ó ṣẹlẹ̀. Bàbá, àwọn ọ̀dọ́ ń po nǹkan papọ̀, tí wọ́n bá bóde mọ́ yín lọ́wọ́, nǹkan ó bàjẹ́. Ẹ pé mò ń sọ gbogbo gbà, ẹ nígbàgbọ́, ẹ believe pé agbára wà, ọgbọ́n wà, ẹ smart, ẹ gbọ́n, ẹ dẹ̀ mète, ẹ mọ, ẹ mọ̀gún jà. Ṣùgbọ́n àwọn kankan bẹ tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ nínú ìjọba yìí. Tẹ́ ẹ bá fi aláwọ̀ kó ṣẹlẹ̀, aburú wọ́n tẹ̀yìn gbèrú yìí ní ti ń ba àwa lẹ́rù nu. Wọn ò sì ní porúkọ alájá ká má máa porúkọ kòkò tí wọ́n fi ṣe é. Torí ẹ̀ ló jẹ́ kí n wá sórí ìkànnì lẹ́yìn wọn máa bá yín sọ̀rọ̀. Ẹ rí i pé lẹ́jọ́ mẹ́ta mo darí ọ̀rọ̀ sọ́dọ̀ yín gan, ó nídìí. Mo rò pé ẹni tí máa tó èrò pa ní, torí ẹ̀ ló jẹ́ kí n máa sọ wọn gbogbo gbà pé òòrùn tó sì mú lókè yìí ó tàṣọ gbẹ. Tọ́lọ́run bá fún yín ní ẹ̀mí téèyàn máa fi ṣe dáadáa fún aráàlú tí yìí ṣe fún paper economy. Àti pariwo kínní severally, paper economy Nàìjíríà fi bẹ̀rẹ̀ 1960, kò yanjú ìṣòro Nàìjíríà dọ́là. Àwọn kan bẹ táwa mọ̀ tẹ́yìn ò ní fẹ́ dárúkọ láíláí tí ń torment economy orílẹ̀-èdè yìí, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́. Òun ni British, àmọ̀ wọ́n á dẹ̀ sọ́mọ̀, ẹ̀yìn rò pé àmọ̀ kò sọ́mọ ìlú yìí tí ó mọ̀ pé kò síjọba kan tó wà lórílẹ̀-èdè tí ò ṣiṣẹ́ pẹ̀lú British. Ó ní jẹ́ kí ìyà ọmọ jẹ wá dọ̀la. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti ṣetán láti gbà wá lọ́wọ́ wọn ní gbangba, tẹ́ ẹ̀ pé kọ̀ọ̀rọ̀ lẹ́ẹ̀ ti gbà wá, ẹ̀ ń tàn wá ni. Ìdí nìyẹn, àwọn ọ̀dọ́ wọ́n fẹ́ take action lọ́wọ́ ara wọn. Tí àwọn ọ̀dọ́ tó bá fi lè take action lọ́wọ́ ara wọn, wọ́n ó ba nǹkan jẹ́. Bàbá, ayé òye sí, wọ́n dẹ̀ tẹ̀yìn gbèrú yìí. Ogun táwa máa jà, ogun yìí yóò wá lọ lóríṣiríṣi. Ẹ̀ jagun àwọn òṣèlú, ẹ̀ tún jagun àwọn ọ̀dọ́, ó di méjì. Ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá máa jagun Yíbò eléyìí tó wà lẹ́kọ̀ọ́ yìí. Mo rí kíní kàtẹ́nìkan sẹ́ǹsì sí mi lánàá tí mò ń kà. Màá ka kíní yẹn, mo fẹ́ káwọn èèyàn gbọ́ write up táwọn aráabí kọ fúnra wọn lórí ìrìnàjò tó wà nílẹ̀, tó jẹ́ pé tẹ́lẹ̀ tí bá fi lè tí ní yíyọ̀ tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, wàhálà ni. Wọ́n kọ síbẹ̀ pé Igbo Union gives Lagos Nigerian government 30 days ultimatum over demolition of Igbo owned properties. Wọ́n wá ní the message from the so-called Igbo Union is the act of insolence and daring. It is very provocative and surely an indication that the Igbo gloves are finally out. The day of the long knives has suddenly come. Ṣé ń gbọ́? Our elder says that when the cock threatens to start biting, beware, it may have grown teeth overnight. It is the parable of the blind man who threatens to throw stone at you. Beware, he may have the stone with him in his hand or underneath his foot. So, Igbo Union gives Lagos Nigerian government 30 days ultimatum over demolition of Igbo-owned properties. The message from so-called Igbo Union is the height of insolence and daring. It is provocative and surely an indication that the Igbo gloves are finally out.
The day of the Lord knives has suddenly come. Our elders say that when the cock threatens to start biting, beware, it may have grown teeth overnight. It is the parable of the blind man who threatens to throw stone at you. Beware, he may have the stone with him in his hand or underneath his foot. Ibi tí Ìgbò ti dóde ìran Yorùbá rèé, wọ́n sì fi lé ọkàn gan pé ibi tí ó bá já sí ni kó já sí. Torí ẹ̀, ẹ̀yin Yorùbá tó yẹ pé fẹ́fẹ́ rí ti pàtí àti ọjà afẹ́lẹ́ ọ̀sàlẹ̀kó afẹ́lẹ́ ra nǹkan ní Mùṣín lẹ́ ń bá kiri, àwọn èèyàn ó tẹ̀yìn gbèrú yìí tí ẹ bá wà very careful. Gbogbo wàhálà tẹ́lẹ̀ tán demolish náà ṣe pẹ̀lú lẹ́kọ̀ọ́ yẹn, ẹ rí lẹ́nìí, ẹ sọ̀rọ̀, ẹ sì wà pẹ̀lú àwọn tí wọ́n lóró yín sínú. Anything can happen o. Níbi tí àbádénú ìjà yìí, ẹnìkan ní ó dájà lẹ̀ gbọ́, gbogbo wa pátá láforíko. Ìdí nìyẹn tó fi ń pè sákèsí. Ìtí ń bọ̀ lẹ́kọ̀ọ́ kò sẹ́ni tó mọ̀, ṣùgbọ́n àmọ́ pé kò ní target nílẹ̀ Yorùbá. Èyí tí ń bọ̀ lẹ́kọ̀ọ́ kò sẹ́ni tó mọ̀ o. Ẹ̀yin ará Èkó, mò ń bá yín wí ní kíkankíkan lẹ́nìí. Èyí tí ó ṣẹlẹ̀ nílùú Èkó kò sẹ́dá àlàyé tó lè sọ. Anything can happen. Àwọn eléyìí ó gbésùmọ̀ mí, wọ́n ti ń jẹ́ ká máa mọ̀. Nǹkan tó kọ̀ yìí pọ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ̀ mi lè ráyè àti ká gbọ́ ẹ̀tàn lórí ìkànnì yìí torí program àti limit time ta ní kò sí náà. Inú ooru mo wà, mo mọ̀ jẹ́ kẹ́ máa mọ nǹkan tí ń ṣẹlẹ̀ ní. Mo bẹ̀ yín, ẹ mọ́ sàsùnpìyè nílùú Èkó. À ń sọ pé àwọn bandits ní ó wọ Èkó, bandits lè mọ̀ wọ Èkó, ó lè jẹ́ àwọn amúlégbé wa tá àjọ ń gbé tipẹ́tipẹ́ ní ó dáná sun Èkó. Ìpè tí ó bá tán kò tán. Ẹ wá tàtí sí i, ẹ máa ṣe ní ojú lalákàn fi sọrí, kẹ́ máa kíyè sára gbogbo kíbi tẹ́ bá wà. Pàtí àjò fẹ́ yín kiri tẹ́ ń jó kiri yẹn, ẹ wà very careful pẹ̀lú ẹ̀. Anything, anytime ni wàhálà lè bẹ̀rẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ fún yín, ẹ̀yin ará Èkó, tẹ́ bá ń rìn ẹ máa wẹ̀yìn. Àwọn ará abẹ́ lóró yín sínú o, wọ́n ní oró yín sínú. Security yín gbọ́dọ̀ double up báyìí lásìkò tá a wà yìí. Ẹ gbọ́dọ̀ pé àwọn tó jẹ́ jagunjagun lẹ̀ Yorùbá tí wọ́n lókìmí kí wọ́n wà alert, because gbogbo tẹ́ ẹ rí tó dákẹ́, mo ti sọ́dún fídíò mi kan táwọn èèyàn hit ilẹ̀ Yorùbá káàkiri, tẹ́ táwọn èèyàn dákẹ́, àìtí ìfọwọ́kàn Èkó ní jẹ́ káwọn èèyàn dákẹ́ o. Tí wàhálà bá fi lè erupt lẹ́kọ̀ọ́ gbà, yóò dé ọba bá ńlá. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo sọ yìí yóò dé baba ńlá, yóò sì nípa sẹ́mi ìlú ọba láti tú yóò débẹ̀. Egun Yorùbá ó le láti dìde àti jà, ṣùgbọ́n ẹ má jà ká ṣe níjọ́ àjò láàárẹ̀ ìkànnà ni mo ṣe ń ta yín lólobó. Ọ̀rọ̀ tí mo sọ yìí, olóbó lélẹ́yìí, ìtanilólobó. Mo fẹ́ kí ẹ dìde sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìjọba ẹ má fi dá ìjọba nìkan, àwọn aráàlú náà a gbọ́dọ̀ pàkìtì mọ́lẹ̀ ká máa bá ti fẹ́ rìnrìn àjò yìí, torí yóò le. Ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ, kì í sọ̀rọ̀ tí ó wà lójúbọ̀rọ̀. Ìrìn àjò kan sì ní ó kọ́ ọ̀sẹ̀ ní táwọn ọ̀dọ́ ń pò papọ̀ lọ́wọ́ tá bá gbé bóde, ibi táwọn èèyàn ti fẹ́ gbé jòrú sára wọn ni ó tẹ̀lé. Ibi tí mo ti fẹ́ kí bàbá Bọ́lá Ahmed Tinubu ti lọ fojú wò rè wípé ẹ̀yin lẹ dá wa gbogbo wàhálà ilẹ̀ ẹ̀ẹ̀ka gbà ni. Èyí plan economy ibi tẹ́kọ̀ oko tó bá ti kú wọ̀nyí fagídí lé oko kú ẹ̀, wọ́n sọ fún ìyàwó pé kó máa forí tì í, ta ni yóò fún lóyún tí ó fi bímọ? Ìtẹ̀yà máa ṣe fún solution báyìí ni pé ẹ parọ́ ní àjọ wọn, ẹ yọ ọkọ tí ò lóko, ẹ yọ kò ẹ fún obìnrin lóni tó lóko ndì tí wọ́n jọjọ ṣàtúntà bí yá máa papọ̀. Ẹ yọ Yorùbá kúrò nú àwọn tí ò ṣe tá àti soríire. Àwa lóríire táwa fẹ́ ṣe, ẹ jẹ́ káwọn dá dúró ká rí ìrìn àjò tí wàá rìn. Ẹ rí yẹn lólórí burúkú, ẹ wá ń ti ìran bàbá yẹn ń tì wọ́n lọ bá pé ẹ ṣàjọ mọ́ sí papọ̀ pé àjọ gbé pẹ́ láíláí ni Àwọn táyé wọn ò ní wúlò fún wọn, tí wọn ò kárí àjọ ọjọ́ ọ̀la wọn kún. Ẹ wá fẹ́ kí effort Yorùbá ó jẹ́ waste effort. Ọlọ́run ọba ò ní jẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Àwọn àmọ́ pè é mọ̀ síbi àtẹ́pẹ́ ẹgbọ́n ju gbogbo èèyàn lọ. Gbogbo èèyàn olóṣèlú ni mò ń fẹ́ lè bá wí. Ẹ believe pé ẹ̀yin lẹ gbọ́n, báwọn èèyàn tí ń dìbò fún yín òmùgọ̀ ni wọ́n, á sì rí jù yín lọ. Tí wàhálà bá dé, gbogbo yín lẹ ní private jet, ẹ sá lọ ni, ẹ dálẹ̀ sáwọn táwọn níbi tá a fẹ́ lọ lọ́rùn. Èwo nínú àwọn olóṣèlú yìí ni ò nílé l'abroad, ní ò nílé káàkiri gbogbo ìlú òyìnbó? Even Ghana mbẹ yẹn, wọ́n nílé mbẹ. Àwọn tó yẹ pé Nàìjíríà bàbá wa gẹ́ lómi ìgò níbi tí ń sùn, àwọn dá wa láìbọ̀ lọ́rùn, wọ́n dẹ̀ sá lọ, ó kọ́ ọmọ wọn sá lọ. Torí ẹ̀ ló gbé mi jáde wá. Àtẹ̀yìn tẹ̀ ń tẹ̀lé wọn tó jẹ́ pé wọ́n ti fi ọpọlọ, wọ́n ti ṣépè fún yín nínú ọpọlọ, ẹ̀ lè dá orí yín rò nítorí 5,000, 3,000 tẹ́ rí. Ẹ ti gbàgbé ọjọ́ ọ̀la yín. Tí wàhálà bá dé, ipa gbogbo yín ò ní ká. Ntẹ́mi ń rí tí ń bọ̀ yìí, ẹ mọ̀ pé mo ṣe ń rí ní títí Kwara ni nígbà tí mo rí tí mo ń pariwo, mo tún ti pariwo eléyìí o. Tí ń bọ̀ Èkó, Èkó gbìmù, Èkó gbìmù lẹ́kọ̀ọ́. Mo sọ o, tí n bá sọ fún yín, tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ tẹ̀lé, ṣùgbọ́n tí n bá fẹnu náà gé obì fún yín, ẹ má jẹ́. Òdodo ọ̀rọ̀ tí màá sọ fún yín ò ní ju bá ń lọ. Ìlú Èkó ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá pápátá ò ní dàrú. Ẹ má retí ọba o, ẹ má retí pé àwọn ọba kan bọ̀ wá bá yín sòdodo ọ̀rọ̀ kankan. Kò sí ọba kankan tó mọ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá bó ti wà yẹn. Òfútù fẹ́ tẹ gbogbo wọn, àṣà tí ò ní kán òfútù. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń rìn káàkiri lórí síríìtì, ẹ̀yin lọ̀rọ̀ ibá wí. Ẹ̀yin káràkátà, ẹ̀yin lọ̀rọ̀ ibá wí. Ẹ̀yin tó ké bó ojú ojú mi lẹ́ ń ṣe, ẹ̀yin lọ̀rọ̀ ibá wí. Kí ẹ má máa wá àtijọ́ àti mo lọ, kẹ́ máa lọ pàdé ní tí ó jẹ yín lójú ọ̀nà. Ló jẹ́ máa sọ tí mo sọ yìí. Ẹ dìde sọ̀rọ̀ yìí, nǹkan ńlá ṣẹlẹ̀ o. Gbùm, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó dìgbà kan náà káfíńrè pàdé. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.